Èkó yẹn ni mo ti rí i pé èèyàn kan máa jókòó sínú yàrá ẹ̀ ní Bourdillon, a máa fi ọwọ́ lálẹ̀ fún wọn ní Èkó. A máa wá a sọ̀rọ̀ ẹ̀ di demigod, a máa control affairs Èkó bíi ẹni tó ń control ẹ̀ pẹ̀lú remote control. Ìwé mélòó ni Bọ́lá Tinubu kà tí ó ń fi ọwọ́ lálẹ̀ pé òun lòun láti fi vice chancellor jẹ ní Lagos State University? Bọ́lá Tinubu tó ní kò ní certificate, tí wọ́n ní ó forge university tó lọ ni, òun ló wá ń dúró lọ́jọ́ ìní pé òun lòun láti fi vice chancellor jẹ ní LASU. Ẹni tó wà ń bẹ̀ ń sìn wọ́n láti lọ bẹ Bọ́lá Tinubu ni, ọmọ Àwórì lálìmọ̀ṣọ́, kí ó tó lè jẹ́ kí wọ́n jẹ vice chancellor ní LASU. Ẹni ẹ ti wá ṣe tán sìn, wọ́n ti fẹ́ mú ẹlòmíì. Wọ́n ti shortlist àwọn márùn. Nínú àwọn márùn yẹn, mẹ́rin nínú wọn ọmọ Èkó ni wọ́n. Bọ́lá Tinubu ò rí kankan nínú àwọn mẹ́rin yẹn, àfi èyí tó wá láti Ọ̀wọ̀. Èyí tó wá láti Ọ̀wọ̀, ṣe rí pé àṣejù yẹn pọ̀, àṣejù yẹn ó ń pọ̀ ní Èkó. Àwọn ọba gidi ní Èkó, wọn ò dẹ̀ rí kankan ṣe sí i. Nínú àwọn mẹ́rin yẹn, ọmọ Badagry wà ń bẹ̀, kò mú yẹn. Ọmọ Ìmọ̀ta wà ń bẹ̀, kò mú. Ọmọ Ìkòròdú wà ń bẹ̀, kò mú. Ó wáyé pé èyí tó wá láti Ọ̀wọ̀ ní Bọ́lá Tinubu fẹ́ mú, ìyẹn Ìbíyẹmí Ọlátúnjí Bello, ìyàwó Túnjí Bello. Túnjí Bello, Ogun State ló ti wá. Ó ti ṣe kọmíṣánná lẹ́ẹ̀mẹ́ta lẹ́kọ̀ọ́, even though pé kò ń ṣọmọ Èkó o. Ó ṣe kọmíṣánná lẹ́ẹ̀mẹ́ta, ó ṣe SSG ní Èkó. Wọ́n jọ mọ́ Ẹ̀pẹ́tẹ̀dó, wọ́n ná ọmọ bíbí inú Ẹ̀pẹ́tẹ̀dó ni. Ọmọ Ẹ̀pẹ́tẹ̀dó lèmi, mi ò mọ ilé bàbá Túnjí Bello lẹ́pẹ́tẹ̀dó. Kí Túnjí Bello wá kó wá tọ́ka sí ilé bàbá bàbẹ́ ẹ̀ lẹ́pẹ́tẹ̀dó. Ṣùgbọ́n ohun tí ìjọba Bọ́lá Tinubu tó ń fi ojú wa rí ní Èkó yẹn nìyẹn. A kò mú àjèjì wá, wọ́n wá jẹ ọba lé wa lórí ní Èkó. Ìyẹn Bọ́lá Tinubu, aṣíwájú àwọn àjèjì. Olúmúyìwá Noah wà ń bẹ̀, kò mú yẹn. Ọmọ́táyọ̀ Awófólú wà ń bẹ̀, kò mú yẹn. Kàbírù Akínyẹmí wà ń bẹ̀, kò mú yẹn. Ẹ̀hún Sẹ́napọ́n Bákìrè kò mú yẹn. Ó wá jẹ́ Ìbíyẹmí Ọlátúnjí Bello ni ó fárígá pé ó ń láti jẹ vice chancellor ní LASU. Ṣẹ́rí gbogbo kíní yìí ń ṣẹlẹ̀ títorí pé àwọn ọmọ Èkó ò ṣe kọ́kọ́ sí ni. Kò dẹ̀ sí ọmọ Èkó tí ó ti ready láti gbéná wo ojú Bọ́lá Tinubu. Kò tí ì sí ọmọ Èkó tí ó lè gbéná wojú Bọ́lá Tinubu. Àwọn Fuad Òkì tí wọ́n ń gbé pọ̀n, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ẹ̀gbọ́n wèrè tó yẹ ká mú ká nà wọ́n. Irú Fuad Òkì yẹn tó ń gbé Bọ́lá Tinubu, tó ń gbé gbogbo ẹ̀, tó máa kúrú, tó máa ga, irú wọn ló yẹ ká kọ́kọ́ mú, ká so ní ọwọ́ sẹ́yìn, ká lé díẹ̀, ká kọ́kọ́ fi òun ṣe example fún àwọn ẹ̀gbọ́n wèrè ta ní pé kọ́ wo ìdààmú tí wọ́n kó wa sí. Àwọn tó pera wọn ní Satanic Seven tí wọ́n lè gbé èṣù Bọ́lá Tinubu tó gbélé wa lórí, kí Bọ́lá Tinubu máa fi ọwọ́ lálẹ̀ pé òun ló máa fi vice chancellor jẹ ní Èkó. Kò rí èèyàn nínú gbogbo àwọn mẹ́rin tọ́jọ́ ọmọ Èkó, ọmọ bíbí inú Èkó. Ó wáyé pé Ìbíyẹmí Ọlátúnjí Bello láti Ọ̀wọ̀ ló fẹ́ fi jẹ vice chancellor ní LASU. Ìyẹn ò ṣe lọ sí Ondo kó lọ jẹ VC níbẹ̀, kò ṣe lọ sí Àkúrẹ́ kó lọ jẹ VC níbẹ̀. Kọ́lọ́n fọ̀run kẹ́ Fatiu Adémọ́lá Akínsọ́dẹ̀.
Former VC LASU. Ìgbà tí Akínsọ́dé fẹ́ jẹ VC ní Ogun State, wọ́n pìtàn fún bẹ́ẹ̀ ni. Wọ́n ní wọn kì í ṣe bẹ́ẹ̀ lógùn State, kó lọ sí ìlú ẹ̀ ní Lagos State kó lọ jẹ VC. Òun ni Akínsọ́dé fi jẹ vice chancellor ní Lagos State University, kọ́lọ̀ ń fọrùn kẹ̀. Same thing pẹ̀lú Professor Hussein náà ní UI. Ìgbà tí ẹ náà fẹ́ jẹ VC ní Uni Ìbàdàn, wọ́n pìtàn fún ni kó tó wá sí Èkó. Adẹ̀tí ní kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ kí èèyàn wá láti ìlú bòmíì kó wá jẹ nǹkan, ṣùgbọ́n tí ọmọ onílùú bá wà, àwọn ni wọ́n máa ń fún ní priority kí wọ́n kọ́kọ́ jẹ nǹkan kí àjòjì tó jẹ. Ọmọ Èkó mẹ́rin wà, Bọ́lá Tinubu fárígá pé wọn ò lè jẹ VC àfi tó wá láti Ọ̀wọ̀. Bó dẹ̀ ṣe ń ṣe nìyẹn tó ń fix gbogbo wọn síbẹ̀, so wọ́n á lè máa kó ọrọ̀ Èkó, wọ́n á lè máa lọ fi run state míì, because àrífín yẹn ń pọ̀. Kò dẹ̀ sọ́mọ Èkó tó lè dìde. Àwọn ọba tí wọ́n ní professor lọ́mọ, tí wọ́n ní àwọn tí wọ́n qualify nílùú, tí wọ́n lè jà fáwọn ọmọ wọn torí ìjẹkújẹ, torí gbogbo àwọn ọba yìí náà àmọ́ èyí tó ń ṣe. Kó má dìgbà tí ọmọ ìlú tó máa wojú ọba ìlú lórí ìdààmú Bọ́lá Tinubu tẹ kó wá sí. Tí ọba sí parí fín kọ́ máa mú Rẹ̀mí Ikúṣe bí àlà láti ẹ̀hún Ogun State, ìyẹn ìyàwó Bọ́lá Tinubu, kọ́ máa fún yẹn ní doctorate degree. Ẹni tó yẹ pé bàbá ẹ̀ Ikúṣe bí àlà, Ogun State, màmá ẹ̀ Bẹ́ndẹ̀ ní Kwale, kò sí kankan tó ṣe fẹ́kọ̀ọ́. Wọ́n wá fún ní doctorate degree, honorary doctorate ní Èkó ń bẹ̀ yẹn. Kí ni ipa tí Rẹ̀mí Tinubu tó kó ní Èkó ju pé kó máa ṣe ẹsẹ̀ ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ káàkiri, kó máa ní kó máa pòun ní distinguished senator? Kí ni contribution Rẹ̀mí Ikúṣebíàlà? Kí ni contribution ẹ̀ ní Lagos State? Kí ni contribution ẹ̀ sí educational system Èkó? Kí ni contribution ẹ̀ sí women affairs l'Ékòó? Kí ni contribution ẹ̀? Wọ́n wá ń fún ní doctorate. Kò sí ọmọ Èkó kankan tí wọ́n lè honour pẹ̀lú honorary doctorate ní Èkó yẹn. Ó wá jẹ́ pé irú Rẹ̀mí Tinubu láti Ogun State, ọmọ Bẹ́ndẹ̀, kò sẹ́sẹ̀ nínú ẹ̀ kéèyàn wá láti ìlú mi, ṣùgbọ́n ọmọ onílùú máa ń kọ́kọ́ jẹ àǹfààní kí aráàta tó jẹ àǹfààní ni. Gbogbo affairs, gbogbo duties local government ní Bọ́lá Tinubu ti kó sápò. Ṣé state nìkan ló láti máa run affairs Èkó ni? State nìkan kọ́ ló láti máa run affairs Èkó. Ẹ wá lọ mú èèyàn láti Ọ̀wọ̀ kó wá jẹ VC lé wọn ní orí ní Èkó. Àwọn nínú àwọn márùn, mẹ́rin nínú wọn ló jọmọ Èkó. Olúmúyìwá Noah, ọmọ Èkó ni. Ọmọ́táyọ̀ Awófólú, ọmọ Èkó ni. Kàbírù Akínyẹmí, ọmọ Èkó ni. Kí ló kọ ẹ̀, Sanpọ́n Bákàrè, ọmọ Èkó ni. So kò rí kankan nínú àwọn yẹn. Olúmúyìwá Ojúsànyà náà, ọmọ Èkó ni. Professor ní gbogbo wọn. Kò rí kankan tí ó lè fi ṣe VC ní LASU. Wáyé pé ẹni tó lọ mú wá láti Ọ̀wọ̀. Ẹ jẹ́ tètè pé ẹ̀yin tẹ́ bá mójú Bọ́lá Tinubu, because gbogbo galegale ẹ̀ yìí ó ń pọ̀, ó ń pọ̀. Kí ló kọ́ náà ọ̀rọ̀ yunifásitì? Ṣebí party leader ni. Ẹ pé o,